Well, one thing is, when we look at this magnificent view, the question we should ask ourselves is, do we want a country where there is peace of mind and we can have millions of people coming as tourists from all over the world without knowing the country in the first place? The reason why so many people are not coming to Nigeria is because there's insecurity in Nigeria and people are scared to come down. But when you look at Turkey, where we are today, the 11th of December 2021, you will understand that the people here are comfortable, confident that they can live here for whatever days and weeks before returning back to their country. And each one that arrives in Turkey will be spending an equivalent of X amount of money. It will be going into the tourism section, and that is why Turkey has about 43 billion US dollars when it comes to tourism. Gbogbo tí mo ti ń sọ ní èdè Gẹ̀ẹ́sì fáǹfààní ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa ni pé tẹ́ bá wo gbogbo àwòrán tẹ́ ń wò yìí, àwọn àwòrán tó ń sọ fún wa pé ìlú Turkey tí a ti ń bá yín sọ̀rọ̀ lénìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò yé wọn ní tá bá ń sọ pé a fẹ́ dá dúró, tá bá dá dúró, ṣe rí àwọn àwòrán tẹ̀ ń wò yìí, irú àwòrán yẹn lè máa rí ní ọ̀dọ̀ tiwa náà, táwọn èèyàn máa wá láti gbogbo àgbáyé láti wá ṣe kíni, láti wá ṣe tourism lọ́dọ̀ tiwa. Bọ̀ wọ́n ní wá nísìnyí o, nítorí pé Nàìjíríà ní nọ́mbà 3 ní gbogbo ìlú tó wà lágbàáyé pátápátá tí insecurity àtàwọn terrorist wà. Ìyẹn la ṣe ń sọ fún yín pé tá a bá dá dúró, òun ni the best option. Say no to 2023 general election. Say yes to self-determination and a referendum. That is the only way. Thank you very much. My name is Olayomi Koiki, and it is Koiki Media bringing the world closer to your doorstep. Boom.